Èmi àtàwọn ọ̀rẹ́ mi la jọ dúró níwájú ìta ilé wa níbi tá a ti ń sọ̀rọ̀ nípa adelé Yorùbá Nation. Ọ̀rọ̀ yìí là ń sọ lọ́wọ́ ni bàbá àtùpà dé. Bí wọ́n ti dé ni wọ́n wọnú ilé lọ, wọ́n wọlé, wọ́n mú mi, wọ́n bá tún bọ́ ta. Èmi lèmi ń sọ̀rọ̀ lọ́wọ́ kó tó di pé bàbá pè mí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, bọ̀dá Uncle Mr Yorùbá Nation, ṣàlàáfíà ni?
Mo lálàáfíà ni sà.
Ṣó o wà pa?
Mo ní mo wà pa.
Ẹ̀yin ò ní bínú ni o, mo ní kí n béèrè pé báwo tún ní ọ̀rọ̀ Yorùbá Nation báyìí tó ráwọn kan dé. Àwọn náà tún wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ adélé tó o bá mi sọ. Àmọ́ inú mi kọ́kọ́ dùn gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ṣùgbọ́n bí tí wọ́n bọ̀rọ̀ dé, mo ti fẹ́ pa àwọn bọ́ìsì mi kí wọ́n dè wọ́n mọ́lẹ̀.
Èmi fẹ́ béèrè lọ́wọ́ bàbá wípé kí ni tí wọ́n sọ, bẹ́ẹ̀ ni kọ́ọ̀lù kan wọlé. Ẹ̀lú aláyé.
Báwo ni? Forí fọ́gò ṣé ò sí o?
Aláyé bàbá, ṣe rí ibi tẹ́ ẹ rán wa lọ pé ká lọ polówó adélé, ńṣe làwọn kan kóra wọn dé, àwọn aláṣọ dúdú báyìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ná bẹ̀rẹ̀ sí kì mọ́ mọ́lẹ̀, lọ́ ń kọ́ kí ẹ̀ lọ́ ń ṣe. Èmi bá bi wọ́n pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní àwọn ò fẹ́ ká sọ nǹkan tá à ń sọ yẹn mọ́. Wọ́n bá ní ẹ káwa mọ́wọ́ wá wá.
Wọ́n ní kẹ́ ẹ mọ́wọ́ wá fún kíni?
Ẹ wọ́n láwọn fẹ́ kó áńkọ́ọ̀fù sí wa lọ́wọ́.
Áńkọ́ọ̀fù bíi tí báwo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ wọ́n ní má mú gàárì.
Má mú gàárì kẹ̀? Ẹ̀yin gbé gàárì dání lọ bí tẹ́ ẹ ti lọ kéde adélé Yorùbá ni?
Rárá bàbá.
Ṣé ẹ gbé pàdánì ni?
Rárá sà.
Ọ̀pá ìmú gàárì ńkọ́?
Kò sí lọ́wọ́ wa bàbá.
Kí ló wá dé tọ́nà fẹ́ kó má mú gàárì sí yín lọ́wọ́? Ọ̀dà ẹ dúró dè mí, mò ń bọ̀.
Bí bàbá ṣe sọ bẹ́ẹ̀ báyìí ló bá fọwọ́ gbá mi.
Ọ̀rẹ́ mi Mr Uncle Yorùbá Nation àti wà àtàwọn ọ̀rẹ́ ẹ jẹ́ àṣeré débi táwọn forí fọ́gò wà, ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Láàárín ìṣẹ́jú 5 a ti balẹ̀ sí ibi tí àwọn tí wọ́n fẹ́ kó mámú gàárì sáwọn forífọ́gò lọ́wọ́ wà. Ni bàbá bá ní,
ẹ̀yin ẹ pẹ̀lẹ́ o bàbá aláṣọ dúdú, ẹ̀yin èmi ní àtùpà tí wọ́n ń sọ, ẹ gbọ́ kí làwọn bọ́ìsì yẹn ṣe tẹ́lẹ̀ fẹ́ kó má mú gàárì sí wọn lọ́wọ́, ṣe rí gàárì lọ́wọ́ wọn ni?
Para tí inspector máa dáhùn ló bá ní, "I am Inspector Máṣòótọ́." Ẹ̀yìn àwọn bọ́ìsì yìí wọ́n bẹ̀rẹ̀ sí pariwo, "Adélé Yorùbá, Adélé Yorùbá, and that is not allowed in this country."
Gbẹnu ẹ sọ́hún.
Bẹ́ẹ̀ ni bàbá dá lóhùn.
Gbẹnu ẹ sọ́hún, oyè wo ni wọ́n jẹ lórílẹ̀‐èdè yìí? Etí ẹ di àbójú ẹ fọ́ àbó bẹ́ẹ̀ sọ pé ó mọ̀ pé Yorùbá ti dá dúró ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa adélé, à ń sọ nípa ìjọba tuntun ní nàá. Ṣé ìyà tí wọ́n náà ń jẹ nínú iṣẹ́ aláṣọ dúdú yìí ṣó tẹ́ ẹ lọ́rùn ni? Ẹ̀yin ọmọ Yorùbá ṣe wá burú báyìí náà, àbí wo kì í ṣe Yorùbá ni?
Ó ní, "Yes, Yorùbá ni mí now. I'm from Oyo State. Bàbá mi Ẹ̀gbá ni, ìyá mi rather bàbá mi Ọ̀yọ́ State, màmá mi lẹ̀gbá, and I'm a very good."
Keep quiet jàre, kó gbẹ́nu ẹ dákẹ́. Èdè vernacular burúkú tẹ́ ẹ máa máa sọ tẹ́ fi múra yín lẹ́rú náà nìyẹn. Alright, kó lè mọ̀ péjọba Yorùbá ò kì í ṣèjọba jàgídíjàgan. Má mú gàárì tó mú dání yẹn dà.
Òun ní bàbá.
Ẹ̀yin Ajani the wicked boy.
Bàbá o.
Ó yá, gba má mú gàárì yẹn lọ́wọ́ ẹ̀. Fi kẹ́ ẹ handcuff ọwọ́ ẹ̀ sẹ́yìn, kẹ́ ẹ gbé lọ sẹ́ńkùlé tí máa fi dé, mò ń bọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ìjọba délé ló kàn ó. Òun ní kẹ́ ẹ jẹ́ ká máa pariwo, kò sí wàhálà, kò sí yọnu o.